A kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wá. Ọba Èdùmàrè, ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run yóò máa dájú lórí ayé wa o. Èyí tá a tún gbọ́, òun náà ni a tún ní ká mú wá fún yín kẹ́yìn olólùfẹ́ wa, kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé. Eléyìí la gbọ́ ní yàjòyàjò yìí, yàjòyàjò náà la gbọ́. Ó kàn tẹ̀ jẹ́ pé ó ti ṣẹlẹ̀ láti bí alẹ́ àná mọ́júmọ́ òní náà ni ó ṣẹlẹ̀. A gbọ́ wípé àwọn agbébọn míì wọ́n tún ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n kan tó wà ní Kùjé nílùú Àbújá. Àwọn ẹlẹ́wọ̀n bíi 600 ló sì sá lọ nínú ọgbà ẹ̀wọ̀n ọ̀hún ní Kùjé tó wà nílùú Àbújá. Àfi kọ́ba Èdùmàrè kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó máa dáàbò rẹ̀ bò wá. Ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà ti wá di ẹgbìnrin ọ̀tẹ̀ báyìí. Bá a ṣe pàkan, òun náà ni òmíì ń rú. Àfi kọ́lọ́run ọba kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Èyí tá a tún gbọ́ báyìí, ó lágbára o, ó lágbára o. Ní nǹkan bíi aago 11 sí 12 alẹ́ òru, olúwa lè pé òru ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 5 oṣù keje mọ́júmọ́ àárọ̀ yìí, ọjọ́rú Wednesday, ọjọ́ 6 oṣù keje, òun náà ni àwọn agbébọn yìí ni wọ́n ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé tó wà nílùú Àbújá. Ṣẹ̀wárí pé ó tún lágbára báyìí, kò síbi tó safe mọ́ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ìkànnì yìí. Ilé ìwòsàn kò safe, ilé ètò ààbò kò safe, ilé ìjọsìn kò safe, mọ́ṣáláṣí, churches, kò síbi tó wá safe mọ́ báyìí. Ṣe rí i pé ìṣọ́ Ọlọ́run nìkan náà ni a lè máa béèrè fún báyìí. Ẹni tó jẹ́ mínísítà fún ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Bashir Saleh Magashi, ti sọ̀rọ̀ síta o lórí ìkọlù náà wípé ó ṣeéṣe kó jẹ́ pé àwọn agbésùmọ̀mí Boko Haram ò ní wọ́n ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé tá à ń sọ yìí, látàrí kí wọ́n lè tú àwọn èèyàn wọn tí wọ́n wà nínú ọgbà ẹ̀wọ̀n náà sílẹ̀, pé ó ṣeéṣe kó jẹ́ pé àwọn Boko Haram ò ní wọ́n ṣe ìkọlù ọ̀hún láti gba àwọn èèyàn wọn tó wà nínú ọgbà ẹ̀wọ̀n sílẹ̀. Ó ní ẹlẹ́wọ̀n bíi 600 ló sì sá lọ kúrò nínú ọgbà ẹ̀wọ̀n ọ̀hún. Ó ní ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò míì pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ ológun pé wọ́n ti ṣe àwárí díẹ̀ nínú àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n sá lọ ọ̀hún, wọ́n sì ti dá wọn padà sí ọgbà ẹ̀wọ̀n náà. Ohun tá a tún wá ń gbọ́ òun ni wípé àwọn kan ní ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá nígbà kan, Abba Kyari, tó ń jẹ́jọ́ lọ́wọ́ lórí ẹ̀sùn oògùn olóró àti àwọn ìwà ọ̀daràn míì tó ní ṣe pẹ̀lú owó, wípé ó wà lára àwọn ẹlẹ́wọ̀n tó sá lọ. Ṣùgbọ́n iléeṣẹ́ àjọ tó ń rí sí àmójútó ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀ Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ náà lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe sọ, ìyẹn Umar Abubakar, ó ní Abba Kyari pé kò sá lọ o, pé kò sínú àwọn ẹlẹ́wọ̀n tó sá lọ kúrò nínú ọgbà ẹ̀wọ̀n Kùjé l'Àbújá. Tẹ́ bá dẹ̀ gbàgbé, inú ọgbà ẹ̀wọ̀n Kùjé òun ni adájọ́ tó dájọ́ ńgbà náà sọ wípé kí wọ́n lọ fi Abba Kyari, kí wọ́n lọ fi sí pamọ́ sí títí di ìgbẹ́jọ́ míì, ìjókòó ìgbẹ́jọ́ míì tí yóò fi wáyé. Ọgbà ẹ̀wọ̀n náà ni. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀ Nàìjíríà, Umar Abubakar, ó ní irọ́ gidi ni o, wípé kò sí tí ń jẹ́ wípé Abba Kyari pé ó sá lọ, pé ó wà nínú àwọn ẹlẹ́wọ̀n tó sá kúrò nínú ọgbà ẹ̀wọ̀n náà, wípé Abba Kyari ó wà nínú ọgbà ẹ̀wọ̀n bí àwọn ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ yìí, pé kí àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n má fòyà, kí wọ́n má mikàn, kí kálukú ó máa bá iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ. Ẹ̀gbọ́n, kálukú ó máa bá iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ ní orílẹ̀-èdè tí ò safe wọ̀nyí. Ah, ó lágbára o. Àfi kọ́ba Èdùmàrè kó máa fi ìṣọ́ rẹ̀, kó máa dáàbò rẹ̀ bò wá. Ìkànnì Otasansan TV, òun náà lẹ ti ń gbọ́ wa, òun náà lẹ ti ń wò wá. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá, ẹ máa bá ní share rẹ̀, kẹ̀dẹ̀ máa bá ní like ẹ̀, kẹ̀dẹ̀ máa bá ní comment. Tẹ́ bá ti ń wò ó, tẹ́ ń like ẹ̀, tẹ̀dẹ̀ ń comment, ìyẹn.